Ọlá oṣù alápọ̀nlé, oṣù ìdẹ̀ra wọlé dépò. Pàtàkì lóṣù Ramadan jẹ́ ní gbogbo ọdún. Gbígbà àwẹ̀ lásìkò Ramadan fáwọn múmìnì àti múmìnà òdodo ńlá dá lọ́wọ́ tó pọ̀ lọ́dọ̀ ọba Allah. Lásìkò Ramadan ọdún yìí tí ń ṣe Ìjírá 1444. Oṣù alápọ̀nlé lètò tí yóò máa gorí afẹ́fẹ́ lásìkò Ramadan láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Iléeṣẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ TV ti ṣetán láti kí yín lẹ́yìn pẹ̀lú ètò Ramadan tí a pè ní Oṣù Alápọ̀nlé. Abala méjì la pín ètò Oṣù Alápọ̀nlé sí. Abala àkọ́kọ́ láti máa pàdé àwọn úlàmọ́, àwọn àfa ńláńlá èyí tó lọ́hùn gbà fún, níbi tí wọn yóò ti máa fi ọ̀rọ̀ Ọlọ́run ọba Allah bọ́ wa pẹ̀lú àwọn ìwà àti ìṣesí èyí tó yẹ lákòókò Ramadan àti lẹ́yìn rẹ̀. Abala ẹlẹ́ẹ̀kejì ńkọ́? Ibẹ̀ gángan ni mùdùmùdù èyí táwọn èèyàn ti ń retí wà, torí ẹ̀bùn lọ́lọ́kan òjọ̀kan lẹ́ẹ̀máa máa láǹfààní láti gbà lẹ́yìn tẹ́ bá dáhùn sáwọn ìbéèrè wa. Tí ó bá di dédé aago 11 àárọ̀ sí 12:30 ọ̀sán, ètò Oṣù Alápọ̀nlé yóò máa gorí afẹ́fẹ́ ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ má gbàgbé wípé ẹ̀bùn pọ̀ nílẹ̀ fún yín láti jẹ. Mẹ́kà ńbẹ́ńbẹ́, báàgì rẹsì, aṣọ, kẹ́ẹ̀gì òróró, kẹ́ẹ̀gì epo, Alukurian, ìwé alápọ̀nlé, owó tùlùtùlù, bẹ́ẹ̀ sì rẹ̀ ilẹ̀ náà wà ńbẹ̀ fún yín láti jẹ. Ẹ̀yin múmìnì àti múmìnà òdodo, àkókò rẹ̀ fún yín láti ṣe onígbọ̀wọ́ ètò Ramadan yìí tí a pè ní Oṣù Alápọ̀nlé. Bójẹ́ ẹ̀bùn lẹ ṣetán láti fún wa, àwọn náà ṣetán láti ṣàdúrà fún yín. Ẹ̀yin ilé iṣẹ́ ńláńlá, ilé iṣẹ́ kéékèèké, ẹ̀yin náà ẹgbẹ́ ìpolówó ọjà yín wá, tètè bá yín polówó ohun tẹ̀ ń tà. Ẹ̀yin ẹ pè 07038226160, 07038226160. Ètò Oṣù Alápọ̀nlé tọdún yìí, ẹ nífẹ̀ẹ́ mi sí ẹ̀. Ramadan Kareem.
Tó ẹ má bínú, network ló ṣe jágajàga tó fẹ́ ṣe. A dẹ̀ gbìyànjú, gbìyànjú, gbìyànjú. Hello, hello, hello. Ẹ sọ̀rọ̀ náà, ẹ ti wọlé látẹ̀kọ́ tẹ́ ti ń dà wá láàmú. Over 40 minutes sí lẹ́ ti ń pè, lẹ́ ti ń dà wá láàmú. Ẹ dẹ̀ tún wọlé tó ẹ̀ tún sọ̀rọ̀. Hello. Ẹ má bínú torí Ọlọ́run. Ẹ hello.
Hello, ìyá Umu láti Ṣakí ni.
Ta ni?
Ìyá Umu láti Ṣakí.
Ta ló jẹ́ ìyàwó mu? Kí lorúkọ yín full? Kí ni full name yín?
Karim Afsat Àtọ́kẹ́.
Ẹ pè lánàá àtijẹ́ta, ẹ pè lánàá náà.
Ẹ apá lánàá, ẹ̀dẹ̀ ní ká pè yín padà sí mi.
Kí lẹ gbà lánàá?
Àgbà kankan lánàá gbà yín ni mo gbà fẹ́ bí mí ní béèrè. Tí mo dáhùn béèrè kan tó padà bọ́ nígbà fẹ́ bí mí ní kejì tá a tún pè padà sí àyípadà. Ẹbí ní Adékẹ́ fún wa ń béèrè ní tẹ́lẹ̀ yòó fún wa. Wọn gbà tẹ́ wá sọ̀rọ̀ nípa ará àtẹ́yìn tí mo padà pè é padà lẹ́yìn prógráàmù. Wípé Ṣakí gẹ́gẹ́ bí ìgbẹ́ yìí lọ.
Ṣé ẹ ti parí ọ̀rọ̀ yẹn? Rí pé mo dákẹ́, mo ráwò yìí mi sọ̀rọ̀. Ṣé ẹ fẹ́ dáhùn béèrè ni àbí ẹ fẹ́ bú mi lórí ètò?
Àmì ìkú yìí.
Ẹ fi yẹn lẹ̀. Ẹ ló mà, ẹ ló mà. Ooo. Salamu alaikum, salamu alaikum.
Alaikum salam.
Naam, ẹ ra màmá.
Yeah.
Yes ma, láti Amẹ́ríkà àbí? Láti Amẹ́ríkà?
Bẹ́ẹ̀ni.
Ok ma, ṣé ẹ fẹ́ kí wa ni àbẹ́fẹ́ fún wa lẹ́bùn, àbẹ́fẹ́ béèrè, ẹ fẹ́ gbà, ẹ fẹ́ dáhùn béèrè?
A fẹ́ dáhùn béèrè.
Ah, ó yá o, ṣùgbọ́n tẹ́ ẹ bá ti wá gbà béèrè, ẹ mọ̀ wọ pléènì bọ̀ tẹ́ wàá fi gbẹ̀bùn yín ni o.
Bẹ́ẹ̀ni. Àwọ̀ pléènì wá.
Náà wọ́n ní Sayyidina Hamza tó jẹ́ uncle fanop sasala, wọ́n ní ta ló pa? Ta ló pa Sayyidina Hamza? Ẹ mọ̀?
Mi ò mọ̀ o.
Ọ̀dà, wọ́n ní nọ́fìlà wo la máa ń yàn ní àárín lẹ́yìn tá a bá kíṣà ìtàn nínú àwẹ̀? Kí lórúkọ nọ́fìlà tá a máa ń yàn?
Tàràwí.
Tàràwí, ẹ ṣeun.
Tàràwí.
Ẹ ṣeun, ẹgbàá ẹgbàá. Wọ́n lóṣù wo ni wọ́n dá ni wọ́n sọ Quran kalẹ̀? Oṣù wo lọ́lọ́run sọ Quran kalẹ̀?
Ramadan.
Ramadan, ẹ ṣeun, ẹgbàá.
Wọ́n ní kí lorúkọ ẹni tó kọ́kọ́ pèrún láyé?
Bilal.
Bilal. Ah ah. Kódà mọ́mí, ẹ mà kúkú nímọ̀ o. Ẹ jẹ́ kí n sọ ẹyọ kan yẹn fún yín. Ẹni tó pa Sayyidina Hamza, Wáṣì ló ń jẹ́. Ẹ tó pa Sayyidina Hamza, Wáṣì ló pa.
Ok, Wáṣì. Mo dẹ̀ kọ́lẹ̀ lánàá.
Ẹ kọ́lẹ̀, ẹ ṣeun jàre. Ah, so ẹ máa ń wo ètò wa dáadáa nìyẹn. Advantage kéèyàn máa wo ètò wa nìyẹn. Now, ṣé kí lorúkọ yín full náà?
Orúkọ mi ni Fausiat Bákàrẹ̀ Ẹniọlá.
Fausia Bakari Ẹniọlá. Ṣé ẹ fẹ́ gbẹ̀bùn ni àbí ẹ fẹ́ ní kéèyàn kan wá gbà á? Abẹ́kàn mọ́mọ́ fi dánra wò ni?
Màá ní kéèyàn wá gbà tẹ́ ẹ bá fún mi lẹ́bùn.
Ah, àkílódé tà ní fún yín lẹ́bùn? Á fún yín mọ̀nà ẹ̀ gbà tẹ́ ti gbà á. Ó dẹ̀ jẹ́ ká fún yín láṣọ, aṣọ ọdún.
Jazakumullahu khairan.
Báyà kọ̀. Á fún yín ní instant noodles mẹ́fà.
Jazakumullahu
Á fún yín ní sẹ̀mó méjì. Hello?
Hello, mò ń gbọ́ yín.
Á fún yín ní sẹ̀mó méjì. Á fún yín ní katra honey.
Ẹ ṣé o, Jazakumullahu.
Wáyà kọ̀. Á fún yín ní katra honey. Á fún yín lẹ́ méjì náà. Á fún yín katra honey méjì sí.
Jazakumullahu. Jazakumullahu khairan.
Now, wáyà kọ̀. So ẹni tẹ́ bá ní kó máa wá gbà yẹn, ẹ jẹ́ kí ẹ pè wá kẹ́ sọ fún wa orúkọ wọn, tàbí kẹ́ fi ránṣẹ́ sí mi lórí WhatsApp ibi tán ti fẹ́ wà torúkọ wọn, káwọn náà dẹ̀ pè mí. Ààrẹ tí kẹ́yìn náà fún wa lẹ́bùn o màmá. Naam, jazakallah, salaam alaikum. Hello. Salaam alaikum.
Wa alaikum salam wa rahmatullah.
Ṣé ẹ ti
Ní block industry báyìí.
Ẹ̀hẹ́n, ó yẹ máa bọ̀ wájú. Ẹ máa bọ̀ wájú ilé tẹ́ bá kọ́kọ́ rí storage lórí ẹ̀. Ilé tẹ́ bá kọ́ rí storage lórí ẹ̀, wọ bẹ̀, ẹ máa gate máa wà ń bẹ̀. Yeah. Salaam alaikum. Salaam alaikum. Ah, ó parí. Ó yá o. Salamu alaikum.
Hello.
Salamu alaikum.
Naam. Wa alaikum salam.
Ta ló sọ̀rọ̀?
Ọmọ Amadu ní láti àgọ́ rẹ̀.
Ah, mọ́mọ́ mi Ahmad, orúkọ la fẹ́ gbọ́ o.
Ilé àti Adéjọkẹ́ látàgbà rẹ̀.
Suliat Adéjọkẹ́.
Látàgbà rẹ̀.
Àgọ́ Ààrẹ, ìlú wo nìyẹn? State wo? State wo làgọ́ Ààrẹ? State wo ní àgọ́ Ààrẹ? Ọ̀yọ́. Náà.
Ọ̀yọ́ State.
Náà, ẹ fẹ́ mú béèrè àbí?
Bẹ́ẹ̀ni.
Kí lorúkọ nọ́fìlà tá máa ń yàn lẹ́yìn ìṣáì nínú àwẹ̀ Ramadan?
Tàràwí.
Tàràwí, ẹ ṣeun.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní tá bá wà ní rùkú, kí la máa sọ?
A máa ní Subhana Rabbil Azim.
Lẹ́ẹ̀mélòó?
Subhana Rabbil Azim.
Ó kéré tán lẹ́ẹ̀mélòó?
Ẹ̀ẹ̀mẹ́ta.
Tá bá dìde lórí rùkú ńkọ́?
A máa ní Hamza Ibà Mubarak Asim.
Tá bá lọ sùjúdù ńkọ́?
Subhana Rabbil Ala.
Ẹ́?
Subhana Rabbil Ala.
Àlẹ́ aláàkọ́, subhana rabbi àlẹ́ àlá, subhana rabbi àlẹ́ àlá.
Subhana Rabbil Ala. Subhana Rabbil Ala.
Náà, ó di méjì, ẹ ti gbà béèrè méjì o.
Bẹ́ẹ̀ni sà.
Wọ́n lé kí lorúkọ ẹni tó kọ́kọ́ pèrún láyé?
Bilal.
Kí ló ọmọ olúbó ní?
Abyssinia.
Náà, jazakallah.
Ọ̀yá.
Náà, ẹ jẹ́ fún yẹ̀yìn náà láṣọ ọdún kan, ẹ jẹ́ fún yín láṣọ ọdún.
Okay sà.
Mo fún yín ní rechargeable fan kan.
Okay sà.
Màá fún yín ní, ṣé òkè sà ló yẹ kẹ́ ẹ wí gẹ́gẹ́ bí Muslim?
Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar.
Màá fún yín ní epo kan.
Allahu Akbar.
Kí ni kí n tún fún yín o? Ok, màá fún yín ní spaghetti méjì.
Allahu Akbar.
Mo fún yín ní tíì pẹ̀lú milk.
Allahu Akbar.
Mo ti fún yín láṣọ ọdún, àbí?
Bẹ́ẹ̀ni.
Now, ẹ jẹ́ fún yín ní Tauba spice kan sí. Tauba spices, mo fún yín kan sí.
Allahu Akbar.
Salamu alaikum. Óyá, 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 ká pè wọlé o. Now, salamu alaikum. WhatsApp náà wà títàn lẹ́ o. WhatsApp náà wà títàn lẹ́ o. Now, kí lorúkọ yín sà, láti bo?
Orúkọ tèmi ni Abdulaziz Àjàgbé láti Ayétòrò.
Abdulaziz Àjàgbé látayétòrò. Bàbá wa Táíwò Olúgbélé ńkọ́?
Àlàáfíà ló wà sà.
Ah, ok, ọba aláró làwọn. Táíwò Olúgbélé, ọba aláró nìyẹn. Aláyé Ayétòrò mo fẹ́ sọ. Kí lorúkọ ọba aláyé Ayétòrò? Kí lorúkọ wọn?
Ah, mo náà kí alọ́ba ìgbà mi.
Ẹ mo orúkọ ọba yìí. Àmì ní fún yín bí jẹ́ ní béèrè béèrè mọ̀ àdé ẹ kì í ṣe ọmọ Yorùbá ni.
Ọmọ Yorùbá ni.
Ẹ wá mo orúkọ ọba yín. Ẹ mo orúkọ ọba yín. Ẹ mo fi fún yín l'assignment. Tẹ́ bá ti yá délé, kẹ́ lọ béèrè o. Ṣé ẹ ti gbọ́? Ẹ bá ti délé, kẹ́ lọ béèrè. Ok, now, ìbéèrè kí lẹ pé orúkọ yín lẹ́ẹ̀kan? Ẹ ti get orúkọ wọn full ẹ?
Abdulaziz Àjàgbé.
Abdulaziz Àjàgbé. Now, ṣe Facebook lẹ ti wò wá bí YouTube?
Facebook la ti ń wò yín sà.
Ṣe ti follow wa?
Àti follow yín sà.
Gbogbo àwọn tí wọ́n bá gbẹ̀bùn wa, tẹ́ bá máa débì, wọ́n máa verify o. Tẹ́ bá follow wa, wọ́n ní fún yín lẹ́bùn o. Ẹ̀yin tẹ́ ti gbẹ̀bùn kọjá náà tá àbí léèrè, ẹ follow wa o. Now, ìbéèrè yín àkọ́kọ́. Ah, ẹni tí kọ́ọ̀tì o. Salamu alaikum ma.
Hello, wa alaikum salam.
Láti bo? Kí lorúkọ yín?
Mrs. Afọlárànmí.
Rárá, àwọn ò gba Mrs. Afọlárànmí. Kí ni orúkọ yín? Kí lorúkọ yín la béèrè. Ah, ẹ́ kí lorúkọ yín?
Láti Ìjẹ̀ṣà. Mrs. Afọlárànmí Afọláṣadé.
Afọláṣadé Afọlárànmí náà, Mrs. Láti bo?
Sefiat.
Ẹni?
Sefiat.
Sefiat. Ṣé bó ṣe wà tí bẹ́tẹ̀ta ṣe wà ní ID card yín nìyẹn?
Bẹ́ẹ̀ni.
Náà, orí Facebook lẹ tí wò wá bí YouTube?
Orí YouTube ni mo ti ń wò yìí.
Ṣé ẹ ti wá subscribe fún wa?
Àmọ́ wà unsubscribed.
Unsubscribe?
Mo ti subscribe, mo ti darapọ̀ mọ́ yín ti pẹ́.
Nígbà tẹ́ sọ pé ẹ ti wà unsubscribe náà.
Mo ti darapọ̀ mọ́ yín ti Sọ.
Tó Ọlọ́run á yọ́nú sí wa. Ó ti yé wa, ó ti yé wa. Náà, wọ́n ní kẹ́ka Súrátù Fatia. Network kò ń ṣọ̀rẹ́ wa léni rárá. Network tó ti gbé mọ́, ó ti gbé ìyá yìí lọ. Oh. Ṣé ẹni tó fẹ́ gbẹ̀bùn ti dé? Ẹ bá a pè wọ́n.
Assalamu alaikum.
Wa alaikum salam tarakat. Salamu alaikum.
Wa alaikum salam.
Kí lorúkọ yín, láti bo?
Ìyá Umu láti Ṣakí.
Ẹ ṣeun jàre tẹ́ ẹ pè padà mà. Salamu alaikum.
Hello.
Salamu alaikum.
Hello.
Ẹ salamu alaikum.
Mo ń gbọ́ yín sà.
Naam. Mrs. kílẹ̀ pè náà?
Afọlárànmí.
Àfọlárànmí.
Afọláṣadé.
Afọláṣadé Sefiat. Àbí?
Yes sir.
Ok.
Bẹ́ẹ̀ni.
Ìbéèrè yín àkọ́kọ́ sọ pé kẹ́ ẹ ka Súrátù Fatia.
Bismillahirrahmanirrahim. Alhamdulillahi Rabbil alamin. Arrahmanirrahim. Maliki yaumidin.
Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta alaihim ghairil maghdubi alaihim waladdallin.
Àmín. Súrà kan wà nínú Quran. Ṣé ń gbọ́ mi mà?
Màá kí lẹ wí sà?
Súrà kan wà nínú Quran.
Yes sà, mò ń gbọ́.
Téèyàn ò bá ti ké e lórí irun, kò ní irun rárá ni, kò ní irun rárá. Súrà wo ni?
Suratul Fatiha.
Yazakala. Mo kọ̀ mọ́ fẹ́ dá yìí láàmú ni. Mi béèrè béèrè mọ́, ẹ ti gbà á. Pẹ́ẹ́ tí ẹ mọ̀ pé Súrátù Fatiha nìyẹn, ẹ ti gbà á. Àbí kí n tún béèrè béèrè kan sí?
Ẹ Ọlọ́run ràn mí lọ́wọ́.
Kí n tún béèrè? Mi ò béèrè mọ́, ẹ ti gba tí mo fẹ́. Mo fún yín ní pálí, mo fún yín ní pálí Indomie instant noodles, ẹ Minimie instant noodles, mo fún yín lódìdí pálí kan.
Ẹ ṣeun sà. Ẹ ṣeun sà.
Màá fún yín ní sẹ̀mó méjì.
Ok sà, ẹ ṣeun.
Màá fún yín ní tíì pẹ̀lú ṣúgà kan, tíì pẹ̀lú míìkì kan.
Ok.
Ẹ jẹ́ kí n wá dé ládé, kí n fún yín ní aṣọ ọdún.
Ok, ẹ ṣeun sà.
Kẹ́ wá fi 5,000 kẹ́ fi wọ mọ́tò.
Ah, ẹ ṣeun sà o.
Naam, salamu alaikum.
Wa alaikum salam. Ẹ ṣeun.
Láì méjèèjì ló ti wà lẹ́ o, ẹni bá ti kọ́ pè wọlé ni o. Ọ̀yá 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 ọ̀yá. Now, ẹ bá wa pe ẹni tí yóò gba ìbò yẹn kí wọ́n jókòó. Hello.
Hello sir. Karim Hamsat láti Ṣakí. Karim Hamsat Àtọ́kẹ́ láti Ṣakí.
Ẹ bá wa gbẹ́bùn wọn fún wọn, ẹ bá wa gbẹ́bùn wọn fún wọn.
Karim Hamsat láti Ṣakí.
Ok, obìnrin ti pè padà. Salamu alaikum. Ah, ẹ tún ti kọ́ọ̀tì ni. Ọ̀gá o. Now, ẹ má ṣe ojú wọn o. Ọ̀yá, ẹ bá mi gbé kámẹ́rà sí wọn. Ṣé ẹ ti kó ẹ̀bùn tó gbà fún wọn? Ṣé ẹ ti kó nǹkan tó gbà fún wọn? Kí ni nǹkan tó gbà?
Mo ń try láti sort nǹkan. Mudasiru Sodiq méjì ló wà. Ìkan Mudasiru Sodiq Aremu, ìkan Mudasiru Sodiq.
Mudasiru Sodiq, ìkan Mudasiru Sodiq Aremu. The first day ó ní mo fàrẹ̀mú sí Aremu yẹn, ibi NIN ló wà, ó dẹ̀ wà lọ́yọ̀ọ́.
Ẹ fún wọn lẹ́bùn kan nu méjèèjì, ẹ fún wọn ní kan nu méjèèjì. Èyí tó bá dáa jù nu méjèèjì ní kẹ́ fún wọn. A máa sọ fún yín gbogbo ìgbà pé ẹ̀ẹ̀kan ní kẹ́ ẹ pè wọlé. Mi ìmọ̀ dísìn táwa Muslim ò fi fẹ́ wà sincere. Salamu alaikum. Wa alaikum salam tarakat.
Àmú tí pẹ̀tẹ́lẹ̀ mi ní Abdulaziz látàyè tó.
Abdulaziz látàyé tòrò.
Bẹ́ẹ̀ni sà.
Ṣé bẹ́ẹ̀ ti gbẹ̀bùn?
Ara mo pè lẹ́ẹ̀kan ni fún mi wá pọ̀ sí.
Ok, fóònù yín cut. Ok.
Bẹ́ẹ̀ni, cut ni.
Ìbéèrè wo la bí yín léèrè lẹ́ẹ̀kan yẹn?
Ara ẹ ìfẹ́ bí mi ní ìbéèrè tí.
Ok, tó fi cut. Ok.
Bẹ́ẹ̀ni.
Ok. Wọ́n ní ká ẹ sọ àdúrà tá a máa ṣe ká tó ṣìnù.
Àdúrà kan ìta tó ṣìnù. Záàbà lọ́wọ́. Màá tẹ̀ ẹ̀ ń gbọ́ mi sà.
Mo kún gbọ́ bẹ́ẹ̀ ṣe ń sọ. Mi ò gbọ́ yín mọ́ o.
Hello.
Mo kúkú wà pẹ̀lú yín o.
Èèyàn lè ní Bismillah Rahman Rahim in short term.
Ẹ má kó méjèèjì fún wọn. Kéèyàn kan sọ pé Bismillah Rahman Rahim in short term.
Èèyàn lè tún ní zaba zọmẹ́hún wàtàláàtì lè uruku wàtàbáàtà lè ajírun insha Allah.
Ìtọ́hùn mi kí n gbọ́, ìtí mo fẹ́ gbọ́ mbẹ̀, ìtí mo fẹ́ gbọ́ mbẹ̀, ó ní Allahumma laka sumtu.
Bẹ́ẹ̀ sà.
Ìyẹn ni gbogbo èèyàn mọ̀, mo wá fẹ́ kẹ́ kọ́ wa.
Oríṣiríṣi ló wà, oríṣiríṣi.
Ẹ gbọ́n tí mo ń sọ fún yín. Ìtí Allahumma laka sumtu yẹn mo fẹ́ kẹ́ kọ́ wa.
Mo ń gbọ́ sà. Ok sà, ẹ eléyìí ni mo mọ̀ sà.
Ìtẹ́ mọ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ sà.
Ẹ lọ ṣiṣẹ́ lé lórí o.
Ok sà.
Torí pé ẹ sọ pé yẹn lẹ mọ̀ yẹn ni mi ṣe fẹ́, ó yẹ kí n sọ pé ẹ ti ṣí ni. Tí Allahumma laka sumtu yẹn mo fẹ́ kẹ́ ẹ kọ́ gbogbo ayé kí gbogbo wa gbọ́. Ok.
Ah.
Nígbà tí Jubril wá bá Nàbí sallallahu alaihi wasallam nínú kòtò, àti pé kí lorúkọ yín fúlù náà, kí lorúkọ yín náà?
Bẹ́ẹ̀ sà. Orúkọ mi ni Abdulaziz
Abdulaziz kí ni?
Àjàgbé.
Abdulaziz Àjàgbé látàyé tòrò àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Nígbà tí Jubril wá bá Nàbí sallallahu nínú kòtò,
Bẹ́ẹ̀ ni sà.
kí ló ń pe kòtò yẹn?
Ẹ kòtò
Kòtò
Ìrà.
Good. Kí wá ní nǹkan tó sọ ń bẹ̀ tó di súrọ̀ lénìí?
Ẹ ó ní kó kà ní sà.
Kí ni kókà ló Jubril gbóyún ó gbọ́ Yorùbá ni. Jubril má try kẹ ẹ́
Ó ní ikọ̀. Ó ní ikọ̀.
Ikro kí ni wọ́n wá ń pe súrà yẹn nu Quran?
Suwatu Kọ́làm. Suwatu Ala, Suwatu Ala.
Afa
Hello.
afa
Sà.
ẹ̀ẹ́ mo mú e bẹ́ẹ̀ ṣe wà yìí, mo mọ̀ pé àfà ni
Mo kí sáà fà sà.
ẹni
Ọmọlékí ó ní mí, ọmọlékí ó ní mí sà.
ọmọlékéwú ni yín.
Bẹ́ẹ̀ ni sà.
Mọ́dúrásà bo lẹ̀ ń lọ
Ah, mo school mo wà ń sìn tẹ́lẹ̀, mo máa lọ sílé kí o bọ̀, mo ṣì wà ní higher institution ni sà.
nísìn?
Bẹ́ẹ̀ ni sà.
Màá fún yín,
College of Agriculture tó wà láyé tó ni mo wà sà.
màá wá fún yín lẹ́bùn torí pé ẹ sọ pé student ni yín. Màá fún yín ní rice, màá fún yín ní rice 10 kg.
Ok, ah, jazakumullah khair, ẹ ṣé gan sà.
Màá fún yín ní spaghetti méjì.
Ẹ ṣé gan sà, jazakumullah khairan.
Àwọn tó máa wúlò fún yín ni mo fẹ́ fún yín yìí o. Màá fún yín spaghetti méjì. Màá fún yín ní epo 1 litre.
Ok, ẹ ṣé gan sà.
Màá fún yín ní instant noodles mẹ́fà.
Ah, ẹ ṣé gan, jazakumullah khairan sà.
Màá wá fún yín sẹ̀mó méjì sí.
Ok, jazakumullah khairan, ẹ ṣé gan sà.
Ok, ẹ wá gba spices kan sí. Ṣẹ́rí pọ́bẹ̀ ti pé? Sẹ̀mó gan, sàárì gan ti pé, ẹ tún mú tí ìgbóná lé.
Bẹ́ẹ̀, ẹ ṣé gan sà, jazakumullah khairan sà. Ah, ẹ ṣé gan sà, ẹ ṣé gan sà.
Ẹ ṣe gan ṣàkànná sọnù Islam, jazakumullahu khairan.
Jazakumullah, bẹ́ẹ̀, jazakumullah khairan sà.
Wáyà kùn sàlámàlẹ̀. Ẹni tí ó ń pè mí yìí ó dẹ̀ dùn mí o, ohun mi kan pè padà o. 09015 tí 34 gbẹ̀yìn nọ́mbà yín, ẹ pè padà. Tí n bá ti rí kọ́ yín sìn, màá gbé. Ẹ ti ń pè constantly. Inú mi dùn pé pè padà. Sàlámà aleykum.
Assalamu alaikum.
Fasala Abdulhamid àbí?
Hello.
Ṣé Abdulhamid?
Assalamu alaikum.
Ẹ
Assalamu alaikum.
wàhálà salam. Kí lorúkọ yín?
Assalamu alaikum.
Wa aleykum salam. Mo ń dáhùn nẹ́tíwọ̀kì lẹ́nìí.
Wàhálà. Naam.
Wa aleykum salam. Ṣé ẹ gbọ́ wa ní?
Naam, Abdulhamid látàgúrege.
Èmi náà ti rí Abdulhamid ni mo ti rí tẹ́ fi kéwú kọ́.
Abdulhamid látàgúrege.
Abdulhamid kí ni?
Abdulhamid Wasiu látàgúrege.
Abdulhamid Abdulwasi láti
Látàgúrege.
Agúnege.
Bẹ́ẹ̀ni.
Ńbọ̀ ló ń jágún ege?
Lọ́yọ̀ State.
Ó dá lọ́wọ́ ayọ́nu sí wa. Agúnege látọ̀yọ́. Now, ìbéèrè yín rèé o. Ṣé ẹ ń gbọ́ mi?
Hello.
Ẹ ló sọ àlékún wa pẹ̀lú ìsà.
Ẹ gbọ́ mi báyìí?
Mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín.
Ẹ ń gbọ́ mi báyìí?
Bẹ́ẹ̀ni sà.
Now, wọ́n ní ọmọ Abuja lànà tún lálẹ́, wọ́n lọ́mọ ẹ̀kọ́ gba Islam. Kí ló orúkọ ọmọ ẹ̀ yẹn?
Lọ́mọ Àbújá ìjọba ta.
Wọ́n ní tíṣà tó pọ̀ ń bẹ tó ń kọ́ wọn. Agún ege lọ́wọ́ wọ́n láwọn tó pọ̀ tọ́jọ́ ṣe mọ̀ṣúwárì ṣe mọ̀ṣáwárì bẹ́ẹ̀ sá. Ó pẹ̀ yín gan lẹ́rìí. Ẹ mo ní pẹ́ ṣe mọ̀ṣáwárì bẹ́ẹ̀ pọ̀ bẹ́ẹ̀. Ó yá, ó yá, kí lorúkọ ọmọ Àbújá nìyẹn?
Ọmọ Àbújá tó bá ta mọ́.
Ẹ.
Láti ẹ̀kọ́ bá ń jẹ̀yìn wọn títí pé ẹ ti gbà.
Ẹ mọ́ ni. Ọ̀dà, bóyá kì í sì jẹ́ kẹ́ máa ṣe mọ́ṣúárà lé lórí.
Hello.
Sá, ẹlòmíì tún ti gba fóònù, wọ́n pọ̀ bẹ́ẹ̀ gan. Ọ̀yá o, à ń gbọ́ o, à ń gbọ́ yín.
Hello.
Hello.
Kí lẹ sọ?
Àgbo níta ni, kí lórúkọ ọmọ Àbújá tó gba Islam?
Ok.
Ẹ mọ̀, ẹ tún gbé fẹ́ni kẹta, bóyá yẹn gbà á. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ bíbá.
Hello.
Ẹ ló ṣe mọ́ ni.
Kí lẹ pé?
Now, ọ̀yà, ṣé wọ́n ti gbẹ́bùn fún àfa yẹn? Ọ̀yà, bá mi gbé kámẹ́rà sí wọn. Yà, àfa yìí ni lára àwọn tí wọ́n ti gbẹ̀bùn látòní lọ. Lágbára Ọlọ́run, a ní máa ṣó ojú àwọn tí wọ́n wá gba ẹ̀bùn. Ìpè ti pọ̀, advice ti pọ̀ pé ká má máa ṣó ojú wọn. Salamu alaikum. Ẹ hold on o, ẹ hold on. Ṣẹgbọ́ wálé sàlámù àníkà, ẹ hold on. Àṣẹ wálé kú sàlámù, ṣé ẹ gbọ́ mi ni?
Mi ò gbọ́ yín dáadáa sà, network.
Ọ̀dà, ẹ hold on o, ẹ hold on. Ṣé ẹ ti gbọ́? So ẹ bá mi kó ẹ̀bùn tí ẹ gbà káyé rí. Àfọyín rice báàgì kan, yes, àti ẹtúngbèpo now, ẹtúngbà sẹ̀mó méjì, àtúngbàsọ ọdún. Alhamdulillah. Ọ̀yà, gbogbo tó fún yín yẹn, alájà mọ̀ọ́ ló fún yín ní aṣọ láti London. Ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ wọn.
A dúpẹ́ fún Alhaja Mọ̀ láti London. Ilé iṣẹ́ wọn ò ní jóná.
Àmín.
Òkè òkè ni wọ́n máa lọ.
Àmín.
Lágbára Ọlọ́run.
Àmín o.
Rahmatu ya arhamar rahimin.
Now, BGI ló fún yín ní gbogbo nǹkan tó kù. Ẹ dúpẹ́ lọ́wọ́ BGI TV.
A dúpẹ́ fún BGI TV náà o. Ọlọ́run ní jẹ́ kí ilé iṣẹ́ wọn jóná.
Àmín.
Forward ever, backward never.
Alámọ̀ àmín.
Lágbára Ọlọ́run. Wàrà fọwọ́lọ́ mọ́ kánà lẹ́yà.
Alámọ̀ àmín.
La hawla wala quwwata illa
Ilà ìlà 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 ìlà. Jazakumullahu khair. Now, ìyá mọ́dẹ̀lá, ṣé nǹkan tó fún wọn gbowó? Ok, ọlọ́wọ́ aṣọ yín o. Ìlú wo lẹ ti wáyìí?
Ìbàfò.
Ìbàfò. Ah, àwọn olúbàfò ńkọ́? Ẹ bá wa kí gbogbo wọn bàfò. Naam, salamu alaikum. Naam, mo tún fàsìkò yí pé gbogbo ẹ̀yin tí ẹ sì ní ẹ̀bùn lọ́dọ̀ wa, torí tọlọ́hun, ẹ wá gba ẹ̀bùn yín o. Ibi tá à ń kó sí, lágbára Ọlọ́run ọba, tó bá ti di next week Monday, tí ẹ bá ti wá gba ẹ̀bùn yín, màá ní kó dá padà. It means pé ẹ̀ ní ìdí ẹ̀ nìyẹn. Tó bá ti di next week Monday, tẹ́yìn tẹ́ lẹ́bùn lọ́dọ̀ wa ò bá ti wá gbà á, inshallah, màá ní kó dá padà. Á jẹ́ pé ẹ̀ ní ìdí ẹ̀ nìyẹn. Àwọn míì ti gbà láti day one tá ti bẹ̀rẹ̀, wọn gbà, wọn wá gbà dì sí. Ibi tá a dẹ̀ ń kó àwọn ẹ̀bùn yìí sí, ó occupy space bẹ́ẹ̀. So tá a bá ti rí, tẹ́ ẹ̀ bá ti wá gba ẹ̀bùn yín by next week Monday, lẹ́yìn àwọn tí wọ́n gbà ní week yìí, tó bá ẹ̀yin tẹ́ ti gbà sẹ́yìn láti last week, 2 weeks ago, tó bá ti di Monday next week, tẹ́ ẹ̀ bá ti wá gbà, màá ní kán dá gbogbo ẹ̀bùn yẹn padà, inshallah. Á jẹ́ pé ready nìyẹn. T' anybody bá pè mí lẹ́yìn yẹn, mi ò ní dá lóhùn o. Ẹ wá gba ẹ̀bùn yín o. Tẹ́ ẹ̀ bá mọ̀nà, ẹ pè wá ká júwe fún yín. Ẹ jẹ́ n tún júwe. Tẹ́ ẹ bá ti débi kíbi l'Abẹ́òkúta, Ibikíbi tó bá wùn kẹ́, kódà kẹ́ máa bọ̀ láti Amẹ́ríkà. Bẹ́ẹ̀ bá ti dé Abẹ́òkúta, ẹ sá sọ pé ẹ lọ sí Kéńtà Ìdíàbà. Bẹ́ẹ̀ bá ti débẹ̀, ẹ súnmọ́ àwọn ọlọ́kadà, ẹ sọ pé ẹ lọ sí Sẹ̀lẹ̀ Bàbá Ọlá. Sẹ̀lẹ̀ Bàbá Ọlá ó easy gan láti júwe. Bẹ́ẹ̀ bá ti dé Sẹ̀lẹ̀ Bàbá Ọlá, ẹ ṣáà wọ̀ ọ̀kan báyìí. Ilé tẹ́ rí tó máa kọ́ tó, ilé tẹ́ kọ̀ọ̀kan rí tó ní storage tank lórí, ẹ máa bọ̀ bẹ́ẹ̀ wá kanlẹ̀kùn. Gate máa ṣílẹ̀kùn fún yín. Inú studio wa nìyẹn. Kò ní ṣì rárá, direct ni. Tẹ́ ẹ bá wá ti mọ̀nà, ẹ pè mí tàbí kẹ́ message mi tàbí kẹ́ pè marketing manager wa. Tẹ́mi ò bá gbé, marketing manager wa gbé. Ọlọ́run á yọ́nú sí wa. Ó yá o, ìwọ ẹni bá fẹ́ pè wọlé, ẹ ti free o. Láì méjèèjì sílẹ̀. Ó di quarter to 1 ká tó stop lágbára Ọlọ́run. 12:22 la dẹ̀ ṣe wà yìí. Bàbá wa rẹ́ni pé á tètè stop, á tètè máa lọlé. Ajẹ́bọ́lọ́ ti gba tèmi nìyẹn. Salamu alaikum. Ṣẹ́ẹ̀dẹ̀ tí ń gbọ́ wa báyìí?
Bẹ́ẹ̀ni sà, mo ti ń gbọ́ yín díẹ̀ díẹ̀ báyìí sà.
Díẹ̀díẹ̀ tó ni. Níbo lẹ ti ń pè tó le tó yìí? Níbo lẹ ti ń pè?
Láti Yewa, láti Yewa mo ti ń pè Yewa Ayétòrò, Ayétòrò.
Yewa ni. Ayétòrò, ẹni Ayétòrò ṣe pè wá tán sí ni. Wọ́n dẹ̀ ń gbọ́ wa clearly. Ó yẹ kẹ́yìn náà máa gbọ́ wa. Kí lorúkọ yín full?
Orúkọ tèmi ni Rufai Abdulbaki Adémọ́lá sà.
Rufai Abdulbaki Adémọ́lá. Ṣé mo gbà á?
Bẹ́ẹ̀ni sà, ẹ gbà sà, ẹ gbà sà.
Náà wọ́n lókè kan wà ní Mọ̀dínà. Ìbéèrè yín àkọ́kọ́ rèé o. Ìbéèrè yín àkọ́kọ́ rèé, ìbéèrè àkọ́kọ́ rèé sẹ́.
Ókè, ókè, mo ń gbọ́ yín sà, mo ń gbọ́ yín sà.
Òkè kan wà ní Mọ̀dínà. Wọ́n ja ogun bẹ́ẹ̀ lòkè yẹn ṣe popular. Kí lorúkọ òkè yẹn?
Mi ò gbọ́ yín dáadáa sà.
Ó do ní question ẹ̀ tó gbọ́ mi mọ́. Mo ní òkè kan wà ní Mọ̀dínà.
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà, òkè ní Mọ̀dínà sà.
Ogun tí wọ́n jà bẹ́ẹ̀ ló jẹ́ kókè yẹn popular. Kí lorúkọ ẹ̀?
Òkè Údù ni sà.
Jazakallah, jazakallah. Òkè Údù ni. Wọ́n wá ní ogun tí wọ́n jà lókè Údù yẹn.
Bẹ́ẹ̀ni sà.
Òkè Údù yẹn sẹ́.
Kí lẹ sọ sà?
Ẹ̀hẹ́n. Ẹ dárúkọ àgbàlagbà kan tí wọ́n pa sí ogun yẹn tó jẹ́ pé ó jẹ́ fámílì Ànábì sallallahu alaihi wasallam.
Òkè ẹ̀ ń tọ́pa sí Mi ò.
Àtúngbé béèrè yẹn gbọ̀nà bòmíì ni. A ti béèrè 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 béèrè.
Okay.
Kí lorúkọ ẹ̀?
Okay, sir. Hello, sir.
Mo ń dá yín lóhùn, mo wà pẹ̀lú yín gan. I'm all ears.
Mo fẹ́ kí lẹ sọ sà?
Mo ń gbọ́ yín sẹ́ẹ̀, mo ń gbọ́ yín.
Okay, bẹ́ẹ̀ náà lè ti bèrè lọ́wọ́ mi sà bí.
Òun náà sì ni àmì kúrò lórí ẹ̀.
Ẹ dẹ́ pé ta ló pa ń bẹ̀rẹ̀ náà? Mo fẹ́ gbìyànjú láti rántí bọ̀ kò wá dára.
Èmi náà ń gbìyànjú láti ṣe sùúrù torí kọ́ọ̀lù mi tún wọlé.
Kí lẹ sọ sà?
Sàlámù àlékún.
Wàhálà.
Ẹ ti wọlé lẹ́ẹ̀kan Abdulhamid. Ẹ
Mi ò gbọ́ yín dáadáa, nẹ́tíwọ̀kì ń dùn.
Abdulhamid.
Naam.
Ẹ ti wọlé lẹ́ẹ̀kan.
Láti Akórèdé. Okay.
Abdulhamid àbí?
Naam.
Ṣé bẹ́ẹ̀ ti wọlé lẹ́ẹ̀kan? Mo rò pé ti gbẹ̀bùn lẹ́ẹ̀kan ni. Ẹ jọ 909 051 torí tọ́lọ́ ẹ má pe nọ́mbà yìí mọ́. Ẹ má pe nọ́mbà yìí mọ́.
Sá.
WhatsApp call nìkan ní kẹ́ ẹ pè. 09 Abdulhamid Akorede. Hello Abdulhamid.
Wá.
Ṣé bẹ́ẹ̀ ti pè wọlé lẹ́ẹ̀kan?
Naam.
Ẹ ti pè wọlé lẹ́ẹ̀kan.
Rárá.
Ah. Nọ́mbà yìí ti pè wọlé lẹ́ẹ̀kan o láìpẹ́ yìí.
Hello.
Salamu alaikum.
Wa alaikum salam wa rahmatullah.
09050 torí tọ́lọ́ ẹ má pe nọ́mbà 0907 mọ́. Ẹ má pe nọ́mbà yìí mọ́.
Ó dáa. Hello. Ẹ má pe, ẹ mò ń bọ̀. Ẹ má pe nọ́mbà yìí mọ́ torí Ọlọ́run. Ẹ pé WhatsApp call nìkan ni. Ẹ má wọrí, látọ̀la mo ti mọ nǹkan tá a máa ṣe sí láì yẹn. Gbàtẹ́ bá rí ìpè wọlé mọ́. 09079, WhatsApp call nìkan ni ó lákọ síbẹ̀ pé WhatsApp line, only WhatsApp nìkan ni kẹ́ ẹ pè síbẹ̀. A ní gbé call lórí ẹ̀. 090196 ní kẹ́ ẹ pè sí tẹ́ bá fẹ́ pe call wọlé. But 09079, nítorí àwọn míì tó máa wà níta tí wọ́n sí Nàìjíríà, bóyá wọ́n wà Bẹ̀nẹ̀, wọ́n wà láwọn ibi tó súnmọ́, tàbí ẹlòmíì tí ò ní, tí ò lè pè wọlé, tó jẹ́ orí WhatsApp nìkan ló lè pè, ó la ṣe mọ̀mọ́ gbé WhatsApp call síta. Ẹlòmíì ò ní credit ṣùgbọ́n ní data, orí WhatsApp yẹn ní kẹ́ ẹ pè sí. 0907, WhatsApp call nìkan ni. Tẹ́ bá pe call ẹ̀ gangan, àní gbé, but 090196, ẹ pè yẹn wọlé, a máa gbé. Now, àkọ́kọ́ Ramadana ìkẹ́ ìgẹ̀ni, àárín Ramadana àforíjì ni, ìgbẹ̀yìn Ramadana là ń ṣẹ́rù dọ́mọ. Ìbéèrè kan tún nìyẹn o. Àkọ́kọ́ Ramadan, Ọlọ́run ó máa kẹ́ wa, yóò máa gẹ̀ wá, ẹ̀yin tẹ́ gbọ́rọ̀ sí mi Ọlọ́run lẹ́nu. Ṣùgbọ́n tó bá di ìdajì, tó bá ti pé 15 sí, àforíjì Ọlọ́run máa bá wa. Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ wa tá a ṣẹ̀, Ọlọ́run má ṣàṣàforíjì wa o. Kódà ká tó bẹ̀rẹ̀ Ramadan, Ànábì sàṣìlá ní gbogbo ẹ̀ṣẹ̀ tó ní kálukú wa ti ṣẹ̀, yàtọ̀ sí ẹ̀ṣẹ̀ ẹ̀ṣẹ̀ bọ wọn, lọ́lọ́run máa forí ẹ̀jìn wa. Á wà torí pé èèwọ̀ ni ká tún gbé ẹ̀ṣẹ̀ wọ Ramadan. Ọlọ́run á wá forí gbogbo ẹ̀ṣẹ̀ yẹn jìn wá. Tó bá ti forí jìn wá tán, á tún wá kẹ́ wa. Kọ́sítọ́mà wa lẹ́ni yìí o, wọ́n ti pè wọlé tẹ́lẹ̀ o, wọ́n tún ti ń pè báyìí o. Nítorí ìdí èyí, ẹ jẹ́ ká máa ṣe stick farm tó pọ̀ nínú Ramadan tá a wà yìí. Ká jẹ́ kí stick farm máa pọ̀ nínú zikiri tá a máa ṣe. Ká máa ṣe stick farm fún gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tá a ti dá. Èmi kọ́ o, 0906 network ni o, connecting ló sì ń kọ́ yìí o.
Hello, salaam alaikum.
Wa alaikum salam.
Salaam alaikum.
Wa alaikum salam.
Ẹ rà sà.
Ẹ ra sà, ṣé ti wá gbẹ̀bùn yín?
Àti gbẹ̀bùn wa sà.
Láti bo níná? Mi ìrántí ibi tẹ́ ti pè wọlé mọ́.
Láti Ṣakí ni sà.
Mo ti send address sí yín láàárọ̀ yìí.
Ok.
So ẹ máa bọ̀ l'Abẹ́òkúta kẹ́ wá gbà. Ẹni tí mo rò pé màá fi rán mi ò rí. So ẹ máa bọ̀ l'Abẹ́òkúta kẹ́ wá gbẹ̀bùn yín. Náà, salamu alaikum.
Máa rí yẹn tá rìn tá tó wà ní akẹ́ tó wà ń bẹ̀ yẹn sà.
Ẹni?
Mo ní a máa wọ bóyá àwọn èèyàn akẹ́ wà ń bẹ̀ yẹn, a máa
Àwọn anybody tẹ́ bá ti fẹ́ rán, anybody tẹ́ bá ti fẹ́ rán wá, ẹ ṣáà pè wá kẹ́ ẹ update wa pé ẹni báyìí báyìí ní orúkọ báyìí báyìí náà ń jẹ́ o. Otherwise ẹlòmíì lè dé kó gbẹ̀bùn yín lọ o. Ẹ so ẹ sọ fún wa pé orúkọ báyìí báyìí ní tọ̀hún jẹ́ o. Bó ṣe rí nìyẹn o. Asalaamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi sir.
Naam, láti bo?
Láti ìlú Èjìgbò, Ọ̀ṣun State.
Èjìgbò lọ́ṣun State. Ẹ̀dùn ọ̀nà, ṣé kò wá sáwọn ará Abẹ́òkúta rárá ni? Ṣé ará Abẹ́òkúta ò kí ń wètò yìí ni? Ẹ́ ó ga o. Kí lorúkọ yín?
Ibrahim Abdullahi lorúkọ mi sà.
Ibrahim Abdullah.
Bẹ́ẹ̀ni.
Ẹ fẹ́ mú béèrè?
Bẹ́ẹ̀ni sà.
Mo rí pé ṣéèkì ní yín pẹ̀lú píkṣọ̀ yín tí mò ń wò yìí.
Ah, ṣé nǹkan ọmọ kéwú ni ó kọ́ ní bá mi sà.
Ọmọ kéwú kọ́ lélẹ́yìí tèmi ń wò yìí o.
Ṣé wù àgbà nìyẹn o?
Ṣé wàá gbà kọ́ sáà ọmọ kéwù ni sà?
Ah, mo ti gbọ́. Now, wọ́n ní nígbà tí Ànábì sàlám, ẹni bá wo program wa ìdédé, a ní question kan rẹpẹtẹ, a kàn repeat question láti lè máa fi mọ̀ bóyá àwọn èèyàn ń wo àbí wọn ò wo ni. Now, wọ́n ní pé Ànábì sàlám, ṣé ẹ gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni sà.
Now, wọ́n ní pé ọmọ ọdún mélòó ó ní Kọ̀díjà wà tánà sàlám fi fẹ́?
Ó wà ní ọmọ 25 years.
Ní Kọ̀díjà wà tánà bí fi fẹ́?
Bẹ́ẹ̀ ni sà.
Ọmọ ọdún mélòó ní Kọ̀díjà wà tánà bí fi fẹ́?
25 years sà.
Ló wà. Ọmọ ọdún mélòó wà lànà bí sallallahu alaihi wasallam wà tó fi fẹ́ Kọ̀díjà? Ìbéèrè kejì nìyẹn o.
Ẹni?
Mo lọ́mọ ọdún mélòó wà lànà bí sàṣálá ń wà tó fi fẹ́ Kọ̀díjà? Ẹ ti pé ọmọ 25 years ní Kọ̀díjà wà tó fi fẹ́ ànábì. Ọmọ ọdún mélòó lànà sàṣálá wà tó fi fẹ́ Kọ̀díjà?
Ah, sà, Khadija òun wà ní 45 years sà. Ànábì wa Muhammad wà ní 25 years.
That's right. Brother, salaam alaikum, Sheikh. Sheikh.
Kí lẹ́ sọ sà?
Mo lẹ́ farabalẹ̀ sí ni sa.
Okay sà.
Ẹ farabalẹ̀ sí ni, ẹ tí ẹ rush rárá. Pẹ̀lú sùúrù lẹ fi sí. Ṣé kí n fún yín láyè kẹ́ tuntun rò?
Bẹ́ẹ̀ ni sà.
Ìṣẹ́jú mélòó kí n fún yín?
Khadija. Khadija sẹ́yìn sà.
Mo ń gbọ́.
Khadija wà ní 40, Ànábì wà ní 25.
Ẹsẹ̀ ìgbà ní ìsìn ni. Ẹsẹ̀ ìgbà báyìí ni. Ìtẹ̀sọ́.
Mistake mo ṣe, mo calculation ni mo ṣe mistake yẹn, 15, 15 years in distance tó wà láàrin wọn.
Ẹ̀ẹ́, ok. Tó bá jẹ́ pé ẹ ṣe calculation, ọmọ ọdún mélòó wá lànà sàṣẹ́lá wà tí Kọ̀díjà fi jáde láyé?
Calculation. Tí bẹ́ẹ̀ mi bá wà sà.
Sá?
Tí bẹ́ẹ̀ mi bá wà.
Kò sí béèrè mi, òun náà ni.
Wọ́n dàgbé 53 years ló wà sà.
Ẹni?
53 years.
53.
Bẹ́ẹ̀ni.
Lànà bí sàṣẹ́lá wà tí Kọ̀díjà fi jáde láyé.
Sàlámù alékún.
Bẹ́ẹ̀ni sà.
Náà ẹ rò dáadáa sà. Ẹni pé mo lo time lọ́dọ̀ yín gan. Torí ibi tẹ́ ẹ ti wá ní ohun mi kí n fún yín lẹ́bùn ni o.
Ah, ó sì wù mí kẹ́ fún.
Ó sì wù mí kí n fún yín lẹ́bùn torí ibi tẹ́ ẹ ti wá.
Ẹ bá lè fún wa ní ìbéèrè mi tọ́lá ọ̀nà.
Wàláhì mi lè fún yín béèrè mi. Ẹgbẹ́ mo ti pé wàláhì sí mi lè fún yín béèrè mi.
Bẹ́ẹ̀ni sà.
Ní tí mo fẹ́ fún yín mo ti fún yín yẹn. Bóyá kẹ́ tún try wá ń gbà mí. Salamu alaikum. Salamu alaikum.
Sàlámù alékún.
Wa alaikum salam. Wa alaikum salam.
Ẹ kú iṣẹ́ ládàá o, àbágbélé o.
Ta ló ń sọ̀rọ̀? Kí lorúkọ yín? Kí ló kọ yín? Láti bo?
Ṣakí.
Kí ló kọ yín?
Ṣakí.
Ṣakí ló kọ yín?
Alájà Kúdírà.
Ẹ wá gbà mí lọ́wọ́ màmá yìí báyìí. Alhaji Kudirat.
Alájà Alájà Fọlájú o.
Alhaja Kudirat kí ni?
Tìjání Aláró.
Tìjání Aláró. Àtàárọ̀ lẹ́sà ti ń pè wá báyìí, ó yá.
Àtàárọ̀ la ti ń pè yín.
Ṣé ẹ ti kọ orúkọ wọn lẹ̀? Alhaja Kudirat Tìjání Aláró. Ṣé bó ṣe wà nínú ID card yín nìyẹn?
Bẹ́ẹ̀ni.
Facebook lẹ tí wò wá bí YouTube?
YouTube la ń pè yín.
Ẹ́
Àwọn ní lọ.
Ẹ́ YouTube lẹ ti ń wò mí? Ṣe ti wá subscribe fún wa?
Bẹ́ẹ̀ni.
Kí lórúkọ tẹ́ ń jẹ́ lórí YouTube?
Ọmọ mi ló ní
Ọmọ yín, ẹbí léèrè pé orúkọ wo ló ń jẹ́. Àwọn tó ń verify wà bí ni mo ṣe ń béèrè o.
Ọmọ mi ní ọmọ mi ló ní bẹ́ẹ̀.
Ẹbí léèrè, ṣe bẹ́ẹ̀ gbà lọ́wọ́ ẹ̀ ni?
Bẹ́ẹ̀ni.
Ẹ ó yẹ ẹbí léèrè sí i.
Wọ́n ní bí orúkọ o. Wọ́n ló kọ̀ náà lẹ́nu Facebook.
Ṣé Facebook ni àbí YouTube? Network yìí gan break. Ṣakí jìnnà náà.
Facebook ni, Facebook ni bàbá.
Facebook ni?
Bẹ́ẹ̀ni.
Kí ni Facebook account ẹ̀, kí ló ń jẹ́ ń bẹ̀?
Ibnu Tijani Ọ̀tọ̀lórin.
Idris Tijani.
Ibnu Tijani Ọ̀tọ̀lórin Aláró.
Ok, ẹ dẹ̀ ti follow wa àbí?
Bẹ́ẹ̀ni, a lè follow yìí.
Ẹ̀yẹ wọ́n á verify ẹ̀ sí, wọ́n á sọ fún mi. Ó yá, ẹ fẹ́ bèrè, ta ló fẹ́ béèrè béèrè inú ẹ̀yin méjèèjì? Màmá ni àbẹ́yìn?
Ẹ jẹ́ màá ràn wọ́n lọ́wọ́.
Ẹ ràn wọ́n lọ́wọ́. Ṣé mọ̀mọ́ gan ni ká gba orúkọ wọn báyìí?
Kí lẹ sọ wá?
Sórúkọ mọ̀mọ́ ní ká gbà borúkọ tí?
Ẹ orúkọ màmá.
Ok, àti gborúkọ wọn already. Ìbéèrè àkọ́kọ́ sọ pé ọmọ mélòó ló gbẹ̀yìn Rasulullah sallallahu alaihi wasallam?
Náà.
Ìbéèrè àkọ́kọ́ sọ pé ọmọ mélòó ló gbẹ̀yìn Ànábì sallallahu alaihi wasallam?
Ọmọ ẹ̀kẹ́ péré.
Kí ló kọ rẹ̀?
Fatima.
Kí ló kọ ọkọ rẹ̀?
Aliyu.
Ọmọ mélòó ló bí?
Ó bí Hasan Hussein méjì.
Ọmọ méjì ló bí.
Náà.
Ẹ ṣì sà. Orúkọ àwọn méjì yẹn náà ló popular lójú gbogbo èèyàn ni.
Okay.
Fatima bímọ tó jù bá, ọmọ mẹ́fà ní Fatima nìkan bí, ọmọ mẹ́fà. Màá fún yín béèrè yẹn, ti gbà ẹ ti gbà ẹyọkan yẹn náà lẹ́sì láti Ṣakí, láti Ṣakí náà. Ẹ̀yin náà wá gbé pálí instant noodles kan torí Ṣakí jìnnà. Màá fún yín ₦5,000 sí, màá dẹ̀ fún yín láṣọ kan, aṣọ ọdún kan sí. Salamu alaikum. Now. Salamu alaikum. Wa alaikum salam. Wa alaikum salam. Ẹ jọ̀ọ́, ẹ sọ̀rọ̀ sókè.
Ẹ káàsán sà.
Ẹ jọ̀ọ́, ẹ sọ̀rọ̀ sókè sà. Hello.
Fún ìgbẹ́ràn sà.
Yes sir.
Sà.
Kí lorúkọ yín, láti bo?
Abdulateef ló ń pè yín láti Ìjẹ̀bú Òde.
Abdulateef láti Ìjẹ̀bú Òde. Ẹ̀wọ̀n ẹ̀ṣọ́ o.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Mo fẹ́ nǹkan kan, nǹkan tí mo kàn lè fi ṣínú ni mò ń wá torí Ọlọ́run. Mo wà nínú accident ni, mo ní accident jọ Friday. Tó bá jẹ́ bí irọ́, bóyá kí n ṣe video call pẹ̀lú yín kẹ́ wò.
Kò necessary, kò necessary.
Facebook ni mo fi ń ṣe lórí bẹ́ẹ̀dì náà, mo fi ń fọ́ Ọlọ́run náà rí. Ẹlẹ́dàá yín náà dẹ̀ rí, Ọlọ́run rí. Tó bá jẹ́ bí irọ́, bóyá kí n ṣe video call kẹ́ wò mí. Níjọ́ Jímọ̀ tó kọjá ni mo l'accident bọ̀, nǹkan tí mo fẹ́ fi ṣínú ṣáá ni mo nídìí torí Ọlọ́run. Ọlọ́run bàbá gbàgede
Ẹ bàbá wá fún yín ní, bàbá fún yín ní ìtẹ́fẹ́ fi sínú, bóun ni ó ti dọ́dọ̀ yín? Ẹ́
Sínú mo
tá a bá fún ẹ lóo. Salamu alaikum, salamu alaikum. Èhé, salamu alaikum. Tẹ́ ẹ bá sọ̀rọ̀, ẹ jẹ́ kẹ́lòmíì náà sọ tiẹ̀. Tá a bá fún yín ní nǹkan sìn, báwo lẹ ṣe fẹ́, ta ló fẹ́ bá yín gbà á?
Náà ni.
Ẹ́
Ní nǹkan tẹ́ bá fún mi.
Báwo lẹ ṣe fẹ́ rí gbà?
Lọ́wọ́ mi báyìí.
Ó dà, ẹ pè mí lẹ́yìn program, ẹ pè mí lẹ́yìn program. Ṣé ẹ ti gbọ́? Ẹ pè mí lẹ́yìn program. Salamu alaikum. Wa alaikum salam.
Ẹ káàárọ̀.
Ta ló ń sọ̀rọ̀?
Látàgbọ́ ààrẹ ni o.
Àgọ́ ààrẹ?
Bẹ́ẹ̀ni.
Ọ̀ṣun State tún kọ́ lágọ́ ààrẹ yẹn.
Ọ̀yọ́ ni. Ó dáa, kí ló kọ yín?
Alájà Múrátù.
Alájà Núrátù.
Tajudeen.
Tajudeen láti Ọ̀yọ́.
Ọ̀rẹ́ àgọ́ ààrẹ, àgọ́
Àgọ́ ààrẹ. Bàbá mi kan sì ń bẹ lọ́yọ̀ọ́ yín wọn, ọ̀dọ́ Ìbàdàn làwọn wà ṣá. Tajudeen làwọn náà ń jẹ́, ṣe Tajudeen. Bẹ́ẹ̀ bá rẹ́ni lọ Ìbàdàn, ẹ mọ́ bá ń sálámọ̀ sí wọn. Bàbá mi Tajudeen Ọlápàdé làwọn ń jẹ́, ẹ mọ́ bá ń sálámọ̀ sí wọn.
Ẹ̀rẹ̀ wá lọ́wọ́ ní àgbàlagbà ni wá.
Ẹ̀yin ọ̀dà báhùn, tẹ́ bá ti gbà béèrè, kò sí ìrànlọ́wọ́ kankan náà bẹ́ẹ̀ jù bá ń lọ. Bẹ́ẹ̀ bá ti á gbà béèrè ń á kàn mọ́ fún yín lẹ́bùn ni. Só ti yé yín báhùn?
Ọ̀dà.
Ẹ bá ti mọ sẹ́nu.
Ọ̀dà o.
Àmín, àmín, àmín o. Ṣé béèrè béèrè, ṣé ká mọ béèrè lọ báyìí?
Ẹ má béèrè.
Ṣé ẹ ti ṣe tán?
Àti ṣe tán.
Ìbéèrè àkọ́kọ́ náà sọ pé kẹ́ka Súrátù Fátíà. Ṣé mọ̀ pé yìí ò le?
Bẹ́ẹ̀ ni.
Ẹ yá.
Láì rárá nù ayé. Alhamdulillahi rabbil alamin. Arrahmanir rahim. Maliki yawmiddin.
Tẹ máa hold on, tẹ bá lè hold on o.
Iyyaka na'budu wa iyyaka
Wa alaikum salam, tẹ bá máa hold on. Wa alaikum salam, a ní kẹ́ hold on. Màmá, network yóò dá o.
Alẹ́
Hello.
Hello.
Màmá.
Now.
Network yóò jẹ́ agbọ́ dáadáa, àmọ́ mo fún yín báhùn, mo ti fún yín báhùn. Mo fún yín báhùn.
Tó ẹ ṣé.
Mo fún yín.
Ilẹ̀ fún wa.
Ẹ mo sì ẹ sì gbà béèrè kan ni mo sì fún yín báhùn.
Tó ẹ ṣé.
Ìtù wá fún yín lẹ́yọ kan sí i. Ọ̀yá, ẹ mọ̀ gbọ́ o, ṣé ẹ ti ń gbọ́ mi?
Ìgbà.
Ìbéèrè kejì sọ pé kí ló kó obìnrin àkọ́kọ́ ń tọ́kọ́ kú nínú Islam, tọ́kọ́ kú kú Sẹ́ídì?
Sùmáyà.
Sùmẹ́yà, ah, mọ́mọ́, Allahu Akbar, mọ́mọ́ ti gbà á, mọ́mọ́ ẹ gbà ẹ gbà á, ń fún yín lẹ́bùn. Ṣé ẹ ń gbọ́ báyìí?
Ìgbà.
Ń fún yín láṣọ. Ń fún yín láṣọ ọdún
Tó.
látọ̀dọ̀ Alájà Àmọ̀ó láti London.
Tó.
Àbí kí ní kó wá mú yín lọ London ni?
Àwọn ti yá.
Alájà Àmọ̀ó wọ́n ní ká fún yín láṣọ ọdún, kódà méjì ní fún yín pàápàá láti London. Ń fún yín láṣọ ọdún méjì, ń fún yín 10,000 tẹ́ ìwọ mọ́tò wá.
Ọ̀dà.
Ìtorí pé ẹ jẹ́ ìyá mi, ń tún fún yín lépo kẹ́ ẹ mọ́ fi epo sebẹ̀.
Bẹ́ẹ̀ ní.
Kẹ́ ẹ wá mọ̀ jẹ sẹ̀mó sí, ń fún yín sẹ̀mó méjì sí i.
Owó ọkọ̀ wá pọ̀.
Ipò náà ni mo ti ní ẹ wá gba 10,000 tẹ́ ìwọ mọ́tò.
Tó. Tó.
Àbí kọ̀dá bá ní?
Báwo ni wàá ṣe mọ̀dọ́ yín?
À ń júwe fún yín.
Ọ̀dà ẹ̀rẹ̀ mọ̀ mi wá.
Èyí tó wá fún yín mínírà sí odidi páàkì kan bígì, ẹ wá gbé páàkì kan. Torí pé ẹ jẹ́ ìyá mi, ẹ sì mọ̀ ẹ mọ̀ dáadáa, inú mi dùn pé tí ẹ gba sùnmẹ́yà òun, ó fi hàn pé ẹ ń ṣe Ìsìlámù dáadáa. Ń fún yín.
Báwo ṣe owó yìí sí ìlú ọkọ̀ wá?
Ẹ náà ni á fún yín 10,000 sẹ́.
Tó.
Ṣé wá
Ọmọ mi wá, ẹ̀mọ̀ mi wá.
Ẹran tó bẹ́ẹ̀ ti mọ bẹ̀ ni pé tẹ́ ẹ bá ti Abẹ́òkúta lẹ́mọ̀ bọ̀ o.
Tó.
Tẹ́ ẹ bá ti dé Abẹ́òkúta, ṣé wọ́n ń kọ́ lẹ̀ ń bẹ̀ ń?
Ẹ wọ́n kọ́ lẹ̀.
Tẹ́ ẹ bá ti dé Abẹ́òkúta, ẹ̀yin ẹ sá sọ pé mọ́tò Kéńtà Ìdí Àbà lẹ́wọ̀.
Mọ́tò.
Kéńtà Ìdí Àbà.
Ọjà ọjà.
Tí wọ́n bá ti wá dé Kéńtà Ìdí Àbà òun, kí wọ́n sọ pé àwọn ogun ọ̀kadà tí ń lọ sí Sẹ̀lẹ̀ Bàbá Ọlá.
Tó.
Sẹ́ńkọ́lẹ̀?
Wọ́n kà á kọ́.
Sẹ̀lẹ̀ Bàbá Ọlá, ẹ bá ti dé Kéńtà, ẹ rà àwọn ọlọ́kadà, ẹ sá lọ, ẹ rè bá wọn, kẹ́ ẹ sọ pé ẹ ń lọ sí Sẹ̀lẹ̀ Bàbá Ọlá.
Tó.
Ẹ bá ti gbé yín débẹ̀, ẹ sáà pè mí. Kódà bẹ́ẹ̀ bá ti wọ̀lú Abẹ́òkúta, ẹ kẹ́ ẹ pè mí.
Tó.
Ṣé ẹ gbọ́?
Ó dà.
Ẹ̀kẹ́ ẹ wá fún wa lóko ẹni tí ó wá o, ẹ fún mi lóko ẹni tí ó wá.
Ó dà, ó dà.
Tó kẹ́ ẹ.
Àwọn àdùdí.
Awa Àtàjùdí, ẹ̀ máa kọ́lẹ̀, Awa Àtàjùdí ni ó wá.
Tó àmọ́ retí wọn.
Ọjà.
Ẹ ṣe mọ̀mọ́ mọ́.
Nígbà ní kí wọ́n wá.
Kán wá látọ̀la.
Tó.
Ìgbàkigbà tó bá dé yìí fún wọn torí ọ̀hún yẹn jìnnà, ṣùgbọ́n ó dáa kí wọ́n ti dé káago 10 tó lù.
Tó.
Tọ́ ẹ ṣe ń gán mọ̀mọ́, ẹ túbọ̀ dàgbà jù báyìí lọ o.
Àmì, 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 àmì Ọdún wọn yìí lọ́wọ́ ẹ̀ ní márùn-ún ẹ̀ ojú pẹ̀lú òkú ọdún àdúrà yín ọ̀gá àwọn ọmọ yín oríire.
Sàlámà lẹ́kùn. Àmì, àmì o. Àmì, àmì, àmì mọ̀mọ́.
Wọ́n àdúrà.
Ẹ ṣé o. Àwọn ìyá wa báyìí pé màmá yìí tiẹ̀ lè gbà béèrè yìí, alihamudulila. Ẹ̀yin ìyá wa nílé náà tẹ̀ ń wò wá, inú wa máa ń dùn tá a bá rí yín pé ẹ ní ẹ̀sìn, inú wa máa ń dùn. Now, salamu alaikum.
Wàhálẹ́kùn sálàm. Karim Hamsat Àtọ́kẹ́ láti Ṣakí.
Hey, ìyá yìí mo mà wá dáràn látàárọ̀ báyìí o. Ẹ ó dá o.
Ẹ ní dáràn.
Àmì o.
Ẹ mọ̀ pé mi gan mo tún pè ní àná kẹ́lẹ́ mọ̀ pé mò ń fọ́lọ́ yìí tó báyìí nípa pé kí ọ̀rọ̀ gbólóhùn tẹ́lẹ̀ yóò sọ fún wa.
Mọ̀mọ́ ṣe rí ntẹ́ ń sọ ohun gan, ntẹ́ ń sọ ohun gan ní mú mi máa kọ́ ti yín. Ẹ yé tún sọ̀rọ̀ mí mọ́, ẹ dárúkọ yín kẹ́ ẹ panu mọ́ ni.
Ok.
Bẹ́ẹ̀ bá tún ti ń kọ̀m̀plé yín tún kọ́ ti yín.
Hamsat Àtọ́kẹ́ láti Ṣakí.
Ṣé ẹ ti á ṣe tán báyìí láti Ṣakí?
Ok, Karim Hamsat Àtọ́kẹ́ láti Ṣakí.
Ẹ bá kọ orúkọ wọn. Wọ́n ní àwọn méjì kan fànàbí sàṣálá ń lọ mú, kí lórúkọ wọn?
Halima Sadiya. Halima Sadiya. Hello.
Mò ń gbọ́ yìí.
Halima Sadiya. Ẹyọ̀kan náà mo mọ̀ ọ́.
Nítorí pé ẹ̀mẹ́yọ kan òun ìwà ní fún yín ní nǹkan kan o, torí méjì la béèrè o. Ṣé ẹ béèrè lọ́wọ́ àwọn èèyàn tí ń bẹ ń bẹ̀ ń?
Ok.
Ẹ béèrè lọ́wọ́ wọn, àyè wà o.
Ok, ok.
Ń fún yín nígbà láàyè.
Ẹ ṣe, ẹ ṣe sá.
Ṣé ẹ béèrè àbí bó ni?
Mo á béèrè, màá béèrè, màá nà pa àwọn ọmọ yín máa béèrè lọ́wọ́ wọn. Bá ń pè
Ẹ wá lè pè padà mọ́ lónìí o.
wá, bá ń pè wá, bá ń pè wá. Wọ́n ti ń bọ̀, wọ́n ti ń bọ̀ sà. Ọmọ ọ̀yá ni wá nínú Ìsìlámù àní jàsà. Bá ń pè wá, bá ń pè wá. Hello, hello, bá ń pè wá. Wọ́n ní bá ń pè wá pé wọ́n lẹ́ni tó àwọn méjì tí wọ́n fún ànábì sàràsàrà lọ́mú. Hello, ó rí ni.
Hello.
Ó rí. Hello.
Hello ma.
Hello.
Mo kú wà pẹ̀lú yín.
Ẹ ṣe sá. Lọ́ba ń pò wọ́n wà dáhùn ẹ̀ lọ pé wá.
Ìṣẹ́jú kan péré ló kù tẹ́ ní o.
Kí lẹ sọ̀là?
Ìṣẹ́jú kan péré ló kù tẹ́ ní. Bẹ́ẹ̀ bá sì tún pè padà lónìí ní gbé mọ́.
Ìṣẹ́jú kan. Okay. Hello. Kí ni ọmọ yìí wá wà ní?
Ó yá o, ẹ ti free láti pè wọ́n ké mo ti fi lè sí flight mode. Okay. Ah, kí ló ń ṣe nẹ́tíwọ̀kì? Hello? Salamu alaikum. Salamu alaikum. Nẹ́tíwọ̀kì yẹn ò dáa. Nẹ́tíwọ̀kì méjèèjì ti wà ókun o. Èèyàn mẹ́ta péré ló kù tí mo fẹ́ gbà sí, just three. Ah, kí ló ṣe kíní ìbáyìí? Àfáà yìí, nẹ́tíwọ̀kì ọ̀dọ̀ yín ò dáa. Ẹ má pè mọ́. Ó yá, ó yá, ó yá, ó yá o. Tó gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá nílé lóko lẹ́yìn odi, káàfáà yìí jẹ́ káwọn míì pè wọlé. Nẹ́tíwọ̀kì ọ̀dọ̀ yín yẹn ò dáa. Ẹ fẹ́ lòmíì náà láyè kó pè wọlé.
Àáfàá, ṣe báyìí náà rí pé network ọ̀dọ̀ yín yóò dá, ẹ fẹ́ lòmíì láyè kó pè wọlé. Salamu alaikum.
Assalamu.
Wa alaikum salam. Ṣe bẹ́ẹ̀ ti pè wọlé tẹ́lẹ̀?
Sábìsì ọ̀dà àgbọ̀kẹ̀tẹ̀ ń sọ ni.
Tẹ́ ti wá gbọ́ mi báyìí?
Bẹ́ẹ̀ni.
Kí lorúkọ yín láti bo?
Ìdúrádùlá láti Agbóredé.
Ridwanula.
Bẹ́ẹ̀ni.
Ridwanula kí ni?
Yusuf.
Ridwanula Yusuf.
Bẹ́ẹ̀ni. Hello.
Naam, wọ́n ní kí lorúkọ àwọn obìnrin méjì tó fànà sàṣálá lọ́mú?
Kí lẹ sọ?
Oh, God. Wọ́n ní kí lorúkọ obìnrin méjì tí wọ́n fún ànábì sàṣálá lọ́mú?
Hello.
Ah, ẹ wá gbà mí lọ́wọ́ brọ́dà yìí báyìí. Wọ́n ní kí lorúkọ àwọn obìnrin méjì tí wọ́n fún ànábì sàṣálá lọ́mú?
Ọkọ̀ obìnrin méjì tó ṣe kí ni?
Tí wọ́n fún ànábì lọ́yàn.
Àdíjà àti ìṣẹ́ bá ti síbíyà.
Àti
Àdíjà ti pàdíyà. Àtàlímọ́tì pàdíyà. Àti ìṣẹ́ bá ti pàdíyà.
Now, ìbéèrè kejì, ọmọ ọdún mélòó ni Kọ̀díjà wà tó fi jáde láyé?
Ṣùgbọ́n
Ọmọ ọdún mélòó ni Kọ̀díjà wà tó fi jáde láyé?
Kí lẹ sọ?
Ọmọ ọdún mélòó ni Kọ̀díjà wà tó fi jáde láyé? Wọ́n gbọ́, wọ́n gbọ́, wọn ò mọ̀ náà ṣe ń bi mí léèrè kí ni mo sọ, kí ni mo sọ.
50. 50.
Ẹ́ ariwo wà ń bí, ariwo wà ń bí tẹ́ ẹ wà yẹn, ariwo wà ń bí tẹ́ ẹ wà yẹn.
Hello.
Níbo lẹ wà? Ariwo wà ń bí tẹ́ ẹ wà yẹn.
Na. 53.
Ẹni méjì, ẹnìkan àbẹ́ni méjì, ó dìpẹ́ lórí wọ́n bá ṣe pè wọlé sí. Ẹnìkan àbẹ́ni méjì péré, ó dìpẹ́ lórí ẹ bá ṣe wọlé sí. Èyí tó bá kọ́ wọlé náà online yìí, WhatsApp ó wà available, landline náà wà available. Àtẹ̀jọ́ ẹ jẹ́ kí a tó sọ lẹ́ẹ̀kan sí i torí tọlọ́hun, ẹ̀yin tí ẹlẹ́bùn lọ́dọ̀ wa, ẹ jọ̀ọ́ ẹ wá gbà o. Tó bá ti di next week lágbára Ọlọ́run, a máa dá ẹ̀bùn yẹn padà sí ibi tá a ti kó kúrò. Tẹ́nibọ̀dì bá dẹ̀ pè mí fún ẹ̀bùn, mi ò ní dáhùn mọ́ o. Ẹ wá gba ẹ̀bùn yín ní Abẹ́òkúta, ẹ máa bọ̀ kẹ́ wá gbẹ̀bùn yín. Ẹ̀yin tẹ́ bá wà lọ́nà jíjìn, ẹ ní káwọn èèyàn wá bá yín gbà á. Ẹ̀yin tẹ́ bá wà lọ́nà jíjìn, ẹ ní káwọn èèyàn wá bá yín gbà á. Salamu alaikum. Wa salatu akat. Ẹ ti pè wọlé lẹ́ẹ̀kan, òfin wa ni pé tẹ́ bá ti pè wọlé lénìí, tẹ́ ẹ ṣí, ó dẹ̀ tún dọ̀la. Salamu alaikum. Salamu alaikum. Naam.
Ẹ pé ètò sá o.
Yes sir. Láti ibo, kí lorúkọ yín sir?
Ẹ kú Ramadan.
Naam.
Àdúrà wọ́n gbàgbà o.
Alámọ̀ àmì, alámọ̀ àmì. Ṣé ẹ fẹ́ kí wa ni àbẹ fẹ́ béèrè béèrè?
A fẹ́ mú nọ́mbà ni o.
Naam, láti ibo, kí lorúkọ yín?
Àfa Gani.
Àti ẹ̀dá, mo láìkí kéèyàn já àfà. Àfà ni yín, ẹ̀dẹ̀ ti sọ pé àfà, ó dà bẹ́ẹ̀. Naam, àfà kí ni?
Afágàní.
Abdulgani láti bo?
Bẹ́ẹ̀ni. Láti báńkì Olódó.
Láti Olódó.
Bẹ́ẹ̀ni sà.
Àfa Abdulgani, kílẹ̀ wá ń jẹ́?
Afẹ́mú nọ́mbà.
Ẹ kí ni surname yín?
Daoud.
Àfa Abdulgani Daoud, àbí ṣé bó ṣe wà ní ID card yín nìyẹn?
Bẹ́ẹ̀ni.
Ṣé Facebook lẹ tí ń wò wá bí YouTube?
Ah, Facebook.
Facebook ni.
Bẹ́ẹ̀ni.
Ṣé ti wá follow wa?
Bẹ́ẹ̀ni.
Kí lórúkọ àkáǹtì yín lórí Facebook?
Àkànní Ganiyu Daoud.
Ọyá ẹ̀yìn èèyàn, ẹ wo Àkànní Ganiyu Daoud o. Nam, ìbéèrè yín rèé. Ṣé ń gbọ́ sà?
Mo ń gbọ́ yín sà.
Nam, ìbéèrè àkọ́kọ́.
Ok.
Nam, ìbéèrè àkọ́kọ́ sọ pé kí lórúkọ ẹni tí, ṣé ń gbọ́ mi?
Mo ń gbọ́ sà.
Ìyá wa Kọ̀díjà.
Náà.
Nígbà táwọn ọ̀sán sálá ń bẹ̀rẹ̀ sí ní rí sáìn lóríṣiríṣi, tó tún rí màláíkà Jibril tó yọ sí, ìyá wa Kọ̀díjà wa má nà sàṣálá lọ sọ́dọ̀ ẹnìkan tó já àfa àpáàdì. Kí lórúkọ ẹni yẹn sà? Àfa nìyí o, kò yẹ kẹ́ ẹ má mọ̀ o, kò yẹ kẹ́ ẹ má mọ̀ o, kò yẹ kẹ́ ẹ má mọ̀. Àfa wa pa ni o. Láàpá láàpá, torí pé ẹni tó pè sí ògbà, ẹ jẹ́ fún ẹnìkan péré láyè sí, ẹnìkan péré, ẹnìkan péré lórí landline nìkan dẹ̀ ni mo ti pa WhatsApp mi dẹ̀ ready láti tàn mọ́ lórí landline, ẹnìkan péré. Ó dà, oníyanṣẹ́ ọlọ́kàṣe, gbogbo ẹ̀yin tí ẹ bá wa wò, gbogbo yín náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ tún jẹ́ ká pàdé lọ́la, ẹ jẹ́ á tún pàdé lọ́la lágbára Ọlọ́run. Ẹ rí pé àwọn béèrè wa tá à ń béèrè, repeated, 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 repeated question ni. A fẹ́ máa ṣe kínní ní mìíràn mìíràn, léraléra, ká máa tún sọ, ká máa tún sọ, látúnsọ látúnsọ, débi pé kódà kan jí wa lójú oorun, á ti lè kọ́ ẹ̀kọ́ yẹn, á ti wà nínú brain wa. Á lágbájá ló fún àlọ́sàsílá lọ́yàn, ẹ̀ báyìí báyìí ló ṣe báyìí báyìí. Ìtẹ́ yẹn bá jẹlẹ yẹn máa gbé fò. Ìta náà bá ti kọ́ nínú mọ̀ àti mọ̀ nìyẹn. Àlọ́sàsílá sọ pé ibikíbi tó bá ti rí mọ̀, ó ní tètè gbà mú. Ẹ̀bùn nìmọ̀ jẹ́, ó tà sí gbọ́dọ̀ wá ni. Tọ́lábọ̀lá ilmu faridọ́tì ala kulli muslim wa muslima. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin la ṣe ìmọ̀ lọ́ranyàn fún ní wíwá. Irú àwọn ètò yìí a kàn fẹ̀bùn sí ni, ọ̀nà ni fún wa láti fi kọ́ ẹ̀yin èèyàn ní ẹ̀kọ́, kí èmi kọ́ kẹ́yìn náà kọ́. Àwọn àfáà tá à ń pè wá, ohun tí wọ́n sọ fún wa yẹn, a tún fi ń kẹ́kọ̀ọ́ sí ni. Ìmọ̀ ló ní Islam, ọgbọ́n ògbé. Èèyàn ò lè fọgbọ́n oríṣi Islam àfi kéèyàn nímọ̀ nípa ẹ̀. Ẹ bá rí gbogbo àwọn béèrè from 1 to 50 tó wà níbí, àwọn béèrè tó jẹ́ pé basic knowledge tó yẹ kí gbogbo wa mọ̀ ni, ká gbìyànjú. Ní tó máa ń bà mí nú jẹ́ ni pé ọdọọdún láti ìgbà tán ti tèmi ti gbọ́njú ni mo ti ń gbọ́ náfìlà òru èní, sálámọ̀ mẹ́ta, rákà mẹ́fà, sálámọ̀ mẹ́ta, àwa dúró lórí ìrú kọ̀ọ̀kan, àkè náà sáré náà wù. Lẹ́yìn táwọn àfáà bá sọ bẹ́ẹ̀ tán, a tún sì gbọ́ táwọn kan sọ pé ẹni tí bàbá náà sáré náà wù nǹkan, ó béèrè béèrè yẹn láti ọmọ 20 ọdún, ó dẹ̀ béèrè bẹ́ẹ̀ wọ 90 years. Torí pàrẹ́dì láti kọ̀. Kí ló dé tà súnmọ́ àwọn àfa kọ́kọ́ wa nínú àsárí náà wù lọ́dún yìí, débi pé tó bá máa di next year káwa náà lè kà á? Níta fi ń jẹun tó ń ṣe sábàbí jíjẹ mímu wa níṣẹ́, a lọ kọ́ ni, káwa náà lọ kọ́ ẹ̀sìn. Ẹ jẹ́ á gbìyànjú. Àwọn àfáà yẹn wọ́n wà ń bẹ̀ torí kán lè kọ́ wa lẹ́sìn ni. Ẹ jẹ́ ká súnmọ́ wọn, ká má jẹ́ kán wà redundant, ká súnmọ́ wọn, ká kọ́ ipa Islam lọ́wọ́ wọn. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Ẹ tó jẹ́ ká pàdé lọ́la. Gbogbo ẹ̀yin tẹ́ ráyè wọlé lénìí, ẹ má dá, ẹ má bínú, torí pásìkò yẹn ò tí tò tẹ́yìn náà gbẹ̀bùn ni. Ẹ rí i pé táwọn kan bá ti gbẹ̀bùn tẹ́lẹ̀, àní rárá, kán má tún gbẹ̀bùn mọ́, torí afẹ́kẹ́yìn tẹ́ ẹ̀ tí ìwọlé kẹ́ ẹ wọlé náà ni. Afẹ́kẹ́bùn yẹn kárí, àfẹ́ kó wà ní ilé kan, kálá gba gbogbo èèyàn láyè kan máa ṣe bẹ́ẹ̀ ni.
Ìdílé kan lọ́rùn, gbogbo ẹ̀bùn tó wà bí ìdílé kan ò bá ti gbà tán, táwọn míì ò dẹ̀ ní rí gbà. Ń ta torí ẹ̀ mọ́sọ̀ ta torí ẹ̀ gbé tó yìí sílẹ̀, ó ti wà defeated nìyẹn. A fẹ́ kó jẹ́ pé tí ìdílé 1 million bá wà Nàìjíríà, at least tí 700 million, 700,000 kí wọ́n gbà nú ẹ̀. Kódà kó ṣe ẹyọ kí náà pè Tauba spices nìkan lẹ rí gbà, ẹ̀yin náà ti mọ̀ pé ní BGI o, mo rí Tauba spices gbà nìyẹn. A fẹ́ kó jẹ́ gbogbo ilé kọ̀ọ̀kan kọ̀ọ̀kan ni wọ́n máa taste nǹkan tá à ń pín. Torí ẹ̀ la ṣe ń gba ẹni tó bá ti pè lénìí kó tún pè lọ́la, kó tún jẹ́ òun náà ni ó tún pè lọ́túnla. Rárá, Islam ò fẹ́ bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ̀dẹ̀ fẹ́ fún wa lẹ́bùn, àfàsìkò yìí rọ̀ yìí, kẹ́yìn náà kẹ́ ẹ ṣètò báwo la ṣe lè fún wa lẹ́bùn. Màmá kan fún wa ní owó ńlá kan lánàá, 100,000 ó ní wọ́n fún wa lánàá. Kódà àwọn ẹ̀bùn tó ti ń joró ń bí àti ń plan pé á tún fowó kún, á tún lọ rà á, á tún lọ ra ẹ̀bùn sí i nígbà tá a ti rẹ́ni fún wa lówó yẹn. Ẹ̀ tó bá dẹ̀ jẹ́ pé kí a máa fáwọn èèyàn náà díẹ̀díẹ̀ lówó, káwọn èèyàn fi wọ mọ́tò, kí wọ́n tún fi gbádùn Ramadan, kọ́ rí pé Ramadan náà dùn. Ọlọ́run má ṣàṣe rọrùn. Ẹ̀yin tẹ́ tún fẹ́ fún wa sí, ẹ béèrè account wa, á fún yín. Bá dẹ̀ jẹ́ pé kán send account, á send ẹ̀, á fún yín ní account kẹ́ bá wa fowó sí, ká máa fún àwọn èèyàn. Ohun tó dáa jù ní Ramadan ó ní kí gbogbo wa máa wà ní dùnnú. Kódà bí Christian bá lè pè wọlé, kó pè wọlé, tó bá ti mọ̀ béèrè wa, ó ń gbẹ̀bùn lọ ni. Àwọn òwò pé bóyá ẹ̀sìn kan lèèyàn kan ń ṣe, ó bá sá ti mọ̀ pé ẹ̀mí ẹ gbé, bàbá ti bí ẹ léèrè káfá tí àwa ti kà gbẹ̀bùn kó máa gbé lọ ni, kò jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run á ṣe dáadáa fún wa o. Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ àbá tíṣà lábẹ́òkúta, ẹni tí ogun àmọ̀ sí Bàbá Gbàgede Mọ̀ láti iléeṣẹ́ BGI TV, Bàbá Gbàgede Mọ̀ tẹlifíṣàn lórí YouTube àti Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí Facebook. Gbogbo wa lápapọ̀, lórúkọ gbogbo committee tá a jọ jẹ́ Ramadan committee, mo kí wa wípé asalaamu alaikum wa rahmatulahi wa barakatuh.
رمضان هل هلاله.
Ramadan Kareem. Ọpẹ́ ni fún ọba Allah tó fún wa láǹfààní. Lẹ́yìn tó múni náà kí gbogbo mọ́mìnì àti mùmìnà wà fojúsọ́nà ètò kan ètò kan. Oṣù alápọ̀nlé. Bẹ́ẹ̀ ni, oṣù alápọ̀nlé lẹ́tọ̀ tó mọ̀ gorí afẹ́fẹ́. Àkókò Ramadan ọdún yìí tí í ṣe 0 1444 lórí ìkànnì BGI TV. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn. Kọ́kọ́ rí rẹ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán ayárabíàṣá ayélujára. Lójoojúmọ́ ní déédéé agogo 11 sí 12:30 ọ̀sán. Oṣù alápọ̀nlé, oṣù ọlá, oṣù gbígbà àdúrà ní ti ìdàgbàsókè ní ọ̀nà ìwà mímọ́ àti ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú ọba Allah tí í ṣe oṣù Ramadan. Abala méjì lètò náà pín sí. Abala tafsir sì jẹ́ abala àkọ́kọ́ níbi tí àwọn al-ulama, àwọn àgbààgbà àfáà Ọlọ́run gbà fún pẹ̀lú òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó ti máa ṣèdánilẹ́kọ̀ọ́ fún wa lórí oṣù alápọ̀nlé àti ọ̀nà mímọ́ nílànà tẹ̀sìn Islam. Abala kejì sì jẹ́ àkókò fún ìbéèrè àti ìdáhùn, níbi tá ti máa jẹ àwọn ẹ̀bùn rabandẹ̀rabandẹ̀ bí owó, ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà la sì tún rọ gbogbo ẹ̀yin iléeṣẹ́ ńláńlá, iléeṣẹ́ kéréje kéréje, a sì ń pe gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú tẹ́ ẹ fẹ́ fún wa ní ẹ̀bùn owó àti àwọn ẹ̀bùn jàǹkànjàǹkàn bíi ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé láti fi gbé ètò yìí lárugẹ. Bẹ́ẹ̀ sì là ń rọ̀ yín kẹ́ ẹ gbé ìpolówó ọjà yín wá. Ó sì dájú pé ládá tó pọ̀ ní ògórí ìṣòwò náà yín. Wọ́n làwé tàbí ìpolówó ọjà. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa 07038226160, 07038226160. Ramadan Kareem. Oṣù ọlá, oṣù alápọ̀nlé.
استبشروا بطلوع.